Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Ọmọ Lásán apá kejì. Ǹjẹ́ ẹ ti wo fíìmù yìí? Ṣé ẹ ti wo fíìmù Ọmọ Lásán? Tí ẹ ò bá ti wo fíìmù yìí, ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti lọ wo fíìmù Ọmọ Lásán, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ nípa fíìmù yìí, bí ó ṣe dùn tó. Àpáta TV ló show rẹ̀ lórí YouTube. Ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí. Ẹ ti kú mọ̀ wípé fíìmù tí àwa bá ti recommend wípé kí ẹ lọ wò, kì í ṣe fíìmù kékeré, kì í ṣe fíìmù tí ò ní dùn, kì í ṣe fíìmù tí ẹ ó máa waste data yín. Ẹ̀yin tèmi, kí a tó sọ̀rọ̀ nípa rẹ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́, ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, fíìmù yìí ó dùn gidi gan ni. Fún ẹ̀yin tí ẹ ti wo apá kìíní fíìmù yìí, kí ni ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ọmọ Lásán? Ṣé storyline fíìmù náà ò lẹ nífẹ̀ẹ́ sí jù ní? Ṣé graphics fíìmù náà tàbí àwọn òṣèré tí wọ́n kópa nínú fíìmù yìí òun lẹ nífẹ̀ẹ́ sí jù? Nǹkan tí ẹ̀yin bá nífẹ̀ẹ́ sí jù, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. And ẹ má ṣe gbàgbé o wípé àwọn tí ó bá kọ́kọ́ gbé wa dé 1,000 subscribers, a ó máa ṣe give away fún gbogbo wọn o. Ẹ gbìyànjú láti tẹ subscribe button kí ẹ tó máa lọ. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́, ẹ tẹ subscribe button. Ó dìgbà.